Ẹ káàsán nínú ilé, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò mí. N tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọmọ mi kan ló máa ń béèrè lọ́wọ́ mi pé, "Daddy, ẹ jọ̀wọ́, ǹjẹ́ lóòótọ́ ni ayé máa parẹ́?" Mo wá jókòó, mo bẹ̀rẹ̀ sí ní rò ó, mo rí i pé ìbéèrè ńlá lọmọdé ìbéèrè. Ẹ jẹ́ ká wá sí fúnra wa, ká wá béèrè pé ṣé lóòótọ́ ayé máa parẹ́? Àwọn kan gbàgbọ́ pé ayé ò lè parẹ́. Àwọn kan, ìgbàgbọ́ wọn sọ wípé ayé ò ní parẹ́, àti wípé ọ̀run rere tí Ọlọ́run sọ nípa ẹ̀ àbí tí Jésù sọ nípa ẹ̀, ilé ayé yìí náà ni ọ̀run rere yẹn wà. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká súnmọ́ bí ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ṣé lótìtọ́ láyé máa parẹ́ tàbí ayé ò ní parẹ́? Ní ìlànà ti Bíbélì, ní ti Bíbélì, a rí nínú àkọsílẹ̀ inú Bíbélì yìí pé òpin máa dé bá ilé ayé yìí. Wọ́n dẹ̀ kọ síbẹ̀ yìí pé iná àti súfúrù ni Ọlọ́run máa rọ̀ láti fi pa ayé rẹ́. Nínú Kùránì, ó wà nínú ẹsẹ̀ Kùránì kan náà yìí pé ayé yìí náà máa dópin, bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹlẹ́sìn kan sọ yìí pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò ń sìn o, ká wá padà sí ọ̀dọ̀ ara wa. A wá gbé yẹ̀wò nípa ti ìmọ̀ sáyẹ́ǹsì, a tún wá gbé yẹ̀wò nípa ìmọ̀ ti ara wa. Síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ lọ sípa ti ìmọ̀ sáyẹ́ǹsì tí a fẹ́ sọ nípa ẹ̀. According to bí àwọn tó ń ṣe research bọ́n ṣe ṣe research wọn, wọ́n jẹ́ kó yé wa pé ayé tó wà, ayé méje ni. Òun ló wà ní gbalasa àfonífojì àgbáńlá ayé tí wọ́n ń pè ní universe. Nínú universe, oríṣiríṣi àwọn ìràwọ̀, oríṣiríṣi àwọn nǹkan ló pọ̀, ṣùgbọ́n ní sàkání oòrùn, ìràwọ̀ ní oòrùn, ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀. Gẹ́gẹ́ bí àwọn onísáyẹ̀nsì ṣe sọ, oòrùn fúnra ìràwọ̀ kan ní lọ́tọ̀ tóyìnbó ń pè ní stars. Now, ṣé wá rí oòrùn yìí níbi tó dúró sí, àwọn ayé pínísí pínísí kan wá ń rọ̀gbà yí i ká, tó jẹ́ pé wọ́n kéré jọjọ, wọ́n tóbi ṣùgbọ́n wọ́n kéré jọjọ sí oòrùn. Lára àwọn ayé tó ń rọ̀gbà yí ká yìí ni a ti rí àwọn méje. A rí Venus, a rí Uranus, a rí Jupiter, a rí Earth, a rí Mars àti Saturn tó rọ̀gbà yí oòrùn ká. Nínú àwọn ayé wọ̀nyí, inú ẹ̀ gangan wá ní ayé tiwa yìí tó ń pè ní Earth, nínú ẹ̀ ló wà, tóun náà ń rọ̀gbà yí ayé po. Méje yìí, ó jẹ́ àwọn tó tóbi, tó ṣe gbòógì yí oòrùn ká, tó dẹ̀ ń yípo oòrùn ní gbogbo ìgbà. Oníkálukú ló dúró síbi tó dúró sí, tó dẹ̀ ń yípo oòrùn gẹ́gẹ́ bí ìmọ̀ sáyẹ́ǹsì. Ṣùgbọ́n ní gbogbo àwọn ayé wọ̀nyí, méjì péré ni wọ́n ṣe ìwádìí tó ṣeé ṣe tí ènìyàn lè gbé. Ìyẹn ní ayé tiwa yìí àti ayé Mars. Ibẹ̀ wá kọ́ ni mò ń lọ. Ẹ wá jẹ́ ká padà ká wá sọ nípa in tó lè mú kí òpin kó dé bá ilé ayé. Now, àwọn ayé pínísí pínísí kan wá wà tí àwọn olóyìnbó ń pè ní asteroid. Àwọn asteroid yìí, gbogbo ara wọn pátá kìkì iná ni. Wọ́n fi ara ṣe kìkì iná ni. Ní ìgbàkigbà náà dẹ̀ lè jábọ́ ní, because àwọn ipò yìí, àwọn ayé méje tí mo dárúkọ wọ̀nyí, wọ́n ní agbára débi wípé wọ́n lè fẹ́ afẹ́fẹ́ tàbí mí sí àwọn ayé wọ̀nyí. Àwọn náà ń sá eré ni wọ́n ń pò yìí. Níbi tí wọ́n bá ti ń jábọ̀, tó ti ń sọ̀kalẹ̀, tó ń la eré yẹn bọ̀ lálálálá, wọ́n lè kọjú sí ilé ayé tiwa. Àwọn ayé wọ̀nyí, bọ́n ṣe ṣe pín ní sító ni wọ́n tóbi ni wọ́n, olúkálukú wọn náà ní orúkọ lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń jẹ́. A lè rí míì tó máa jẹ́ pé tó bá ń jábọ̀ ṣárárárá, ó lè jẹ́ ọ̀nà ilé ayé gangan lákọjú sí. Ìyẹn làwọn òyìnbó wọ́n ti rí gbogbo eléyìí kó tó di pé wọ́n wá gbọ́n láti lọ ṣe in tí wọ́n ń pè ní NASA, yes, space station. Ayé pínísí tá à ń sọ yìí, ó ti kọ́kọ́ já wọnú ayé rí. Ìgbà yìí ni àwọn ẹranko kan tí òyìnbó ń pè ní dinosaur, Àsìkò yẹn, dinosaur, àsìkò yẹn ni gbogbo wọn kú tí wọ́n parẹ́ kúrò lórí ilẹ̀ alààyè. Nígbà tí òkúta pínísí yẹn tí ó já sí orí ilẹ̀ alààyè, àsìkò yẹn ni ẹranko yẹn parí tí a gbúrò wọn mọ́. Lẹ́yìn eléyìí, nígbà tí ojú wa là, àwọn òyìnbó wa lọ ṣe èyí tó ń pè ní space station. Wọ́n lọ ṣe ilé yẹn sí ojú òfurufú láti máa mójútó àwọn òkúta pínísí tó jẹ́ kìkì iná wọ̀nyí kó má bàa já wọnú ayé, torí bó ṣe kéré mọ́, tí kékeré kọ̀ọ̀kan bá já wọnú ayé, ó lè pa odindi orílẹ̀-èdè kan run. Tá a bá wá rí lèyí tó wá tóbi tó òkè Olúmọ, tó bá já wọnú ayé, ó lè pa gbogbo ayé run. Ìyẹn ni wọ́n ṣe wá dá space station yẹn láti máa ti àwọn òkúta kéékèèké tí wọ́n bá ti ń jábọ̀. Eléyìí tó bá kọjú sí ilé ayé, wọ́n á tètè yìn àwọn nǹkan tí wọ́n ti ṣètò ẹ̀. Ìmíì wọ́n á yìn láti túká kó má bàa lágbára lórí ayé. Ìmíì wọ́n á yìn sí torí tí agbára ẹ̀ bá pọ̀, yín tí wọ́n yìn sí yẹn ó lè má lè jẹ́ kó túká, ṣùgbọ́n á ti eré tó ń bá bọ̀ yẹn, á tì í, á lè kọjú sí ibi míì, kò ní lè kọjú sí ilé ayé mọ́. Kíní wọ̀nyí dẹ̀ rèé, wọ́n tóbi jura lọ. Mo ibi tí mo wá lọ ni wípé àsìkò kan ń bọ̀ tí àwọn ayé pínísí wọ̀nyí tí wọ́n á já, tí agbára NASA tàbí space station yìí tí ò ní ká, tó jẹ́ pé tààràrà ilé ayé ni wọ́n á wá. Láìpẹ́ yìí, ayé pínísí yìí kan ó kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé ayé. Wọ́n dẹ̀ fi yé wa pé so láti tẹ̀síwájú nínú àlàyé mi, mo ti ṣe àlàyé lórí pé ilé ayé òpin máa dé bá tá a bá wò ní ìlànà sáyẹ́ǹsì. Ní ìlànà tí ara wa fúnra wa, wọ́n jà World War àkọ́kọ́, wọ́n jà Second World War. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá wá àwọn orílẹ̀-èdè kan lágbàáyé, wọ́n ní àwọn àdó olóró kan tó jẹ́ wípé tí wọ́n bá ju ẹyọ kan, ó lè pa odidi orílẹ̀-èdè kan rẹ́, èyí táwọn olóyìnbó ń pè ní nuclear weapons. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, nuclear weapon tí wọ́n ní níbẹ̀ ó lé ní 6,000. Ní orílẹ̀-èdè Russia, nuclear weapon tí wọ́n ní níbẹ̀ ó lé ní 13,000. Lórílẹ̀-èdè China, tí wọ́n lé ní bíi 7,000. Ní orílẹ̀-èdè Indian, lórílẹ̀-èdè Japan, lórílẹ̀-èdè Egypt, France, gbogbo wọn pátápátá ni wọ́n ní àwọn àdó olóró tó jẹ́ pé tí wọ́n bá ju ẹyọ kan, ó lè pa odindi orílẹ̀-èdè kan. So láti má fa ọ̀rọ̀ mi gùn, tí a bá sọ pé ṣé ilé ayé máa parẹ́ tàbí kò ní parẹ́, ìwọ tí o ò bá gbàgbọ́ pé ayé máa dópin lọ́jọ́ kan, mo fẹ́ kó mọ̀ pé tí Third World War bá fi lè ṣẹlẹ̀, ìdánilójú wà pé òpin máa dé bá gbogbo ilé ayé. Ìdí dẹ̀ ni wípé tí Russia bá ju àdó olóró tó jẹ́ ti nuclear weapon kan, tí Amẹ́ríkà bá ju ìkan padà, àwọn orílẹ̀-èdè míì máa ju tiwọn, tó dẹ̀ jẹ́ wípé ó lè ṣokùnfà kí gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ alààyè kí gbogbo wọn kó parẹ́, kó má sí, kó jóná kú, kó jóná dèrú. Àwọn àdó olóró wọ̀nyí dẹ̀ ní oríṣiríṣi ní àwọn àdó olóró yẹn. Àwọn kan wà tó jẹ́ chemical weapon, àwọn kan wà tó jẹ́ pé ó lè jó èèyàn lájòrun. Ṣé wàá rà àwọn àdó olóró yẹn, àwọn ó ní bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Tí wọ́n bá jù ú, tó bá balẹ̀, ibi tó balẹ̀ sí, odindi kìlómítà bíi 500 kilometres sí ibi tó balẹ̀ sí, gbogbo àwọn tó bá wà níbẹ̀ wọ́n lè jó pátápátá kí wọ́n dé eru. Ṣé wá rí 1,000 kilometres sí ibi tí wọ́n ti jù ú, ntí eléyìí tó lóyìnbó ń pè ní wave tàbí the rédíò kìíní kan ẹ̀ òyìnbó kò ti sá lọ. So bí ibi tí kìíní yẹn dé, àwọn tí wọ́n bá gbọ́ ìró ẹ̀ tán gbọ́ ìró yẹn, ó ṣeé ṣe káwọn náà kàn ṣe kíni, kàn jẹ́ Ọlọ́run nípè, kàn má ṣe láyé mọ́. Àwọn ilé tó dẹ̀ wà níbi 1,000 kilometres to that, dídùn kínní yẹn, nítorí bó ṣe ní agbára tó, ó lè wó gbogbo ilé wọ̀nyẹn dànù. Nípa bí ilé wọ̀nyẹn ṣe fẹ́ wó, àwọn tó wà nulẹ̀ wọ́n lè fara gbà ńbẹ̀, ó lè wó kó fa wàhálà káwọn tó wà ńbẹ̀ kàn ṣe kíni, káwọn náà kú. So tí àdó olóró bá wáyé, tí Third World War bá wáyé, tó di pé wọ́n ń ju àdó olóró nuclear weapon, eléyìí lè ṣe kíni, ó lè mú òpin dé bá ilé ayé. Tẹ́ ẹ bá wá wò ó lọ́nà kejì, Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ti fìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ tá a ti fi gbé kalẹ̀ láyé òde òní ló jẹ́ wípé nǹkan ẹlẹgẹ́ ló jẹ́ fún àwa èèyàn, èyí tóyìnbó ń pè ní highly inflammable, tó jẹ́ wípé nǹkan tó jọmọ́ iná ò gbọ́dọ̀ kọjá ní sàkání ẹ̀, tó dẹ̀ jẹ́ nuclear one, tó jẹ́ lè tó jẹ́ pé nuclear kìíní ni, tó jẹ́ tó bá mistake lánàá, èèyàn bíi mílíọ̀nù 1 lè parẹ́, èèyàn bíi mílíọ̀nù 2 lè jóná. Àwọn reactor ńláńlá, mi ò mọ Yorùbá yìí, tẹ́ bá mọ Yorùbá yìí má bá mi túmọ̀ ẹ̀. Àwọn large reactors tó jẹ́ wípé tí wọ́n bá ti gbà tó bú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa lọ sí. So tí ẹ bá wá wo gbogbo àwọn àlàyé wọ̀nyí, tá a bá wá gbàgbọ́ pé Ọlọ́run sọ pé òpin máa dé bá ilé ayé, tá a bá wá gbàgbọ́ pẹ̀lú àwọn àlàyé tí mo ṣe sílẹ̀ wọ̀nyí, ẹ rí i pé tẹ́ bá fi inú wò dáadáa, tẹ́ fi ojú sùnùkùn wò, láìpẹ́ ẹ rí i pé òpin á dé bá ilé ayé yìí gan-an. Ó lè yáwọ́, ó lè pẹ́ lójú tiwa, ó lè má jẹ́ àkókò tí àwa wọ̀nyí káwa náà darúgbó kẹ̀gẹ́kẹ̀gẹ́ ká tó lọ, kó jẹ́ pé àwọn ọmọ tá a bá bí tàbáwọn ọmọ ọmọ wa, ó lè jẹ́ ìgbà tiwọn. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, a bẹ̀ Ọlọ́run kó má ṣẹlẹ̀ lójú wa ni. Ẹ wo ogun tó ń lọ láàárín Russia àti Ukraine, ó ń roko lọ síbi tí Third World War tó ti máa wáyé. Àwọn tó dẹ̀ jẹ́ alágbára wọ̀nyí, wọ́n mọ̀ọ́mọ̀ ń lọ́ra ni, torí pé tó bá di gbàá, ṣe mọ̀ pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ń jẹ́ alágbára wọ̀nyí, wọ́n ti pínra wọn sọ́tọ̀ọ̀tọ̀. Amẹ́ríkà, wọ́n ní àwọn tó fẹ́ràn wọn táwọn ń pè ní, tóyìnbó ń pè ní allies. Wọ́n ní lára àwọn tó fẹ́ràn Amẹ́ríkà tó ń jẹ́ allies Amẹ́ríkà ní Canada, Japan, UK, France. Ara àwọn tó fẹ́ràn Amẹ́ríkà nìwọ̀n yẹn tó dúró ti Amẹ́ríkà. Ṣẹ̀dẹ̀ ráwọn Russia, wọ́n láwọn tó fẹ́ràn àwọn náà. Lára wọn ní China, North Korea àtàwọn orílẹ̀-èdè kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn wọ̀nyí alágbára ńlá ni wọ́n. Gbogbo wọn náà ní àdó olóró apanirun tó lè pa ayé run. So tẹ́ bá wá wò ó, àyàfi ká bẹ Ọlọ́run wípé kí Third World War má wáyé. Tó bá wáyé, ìdánilójú wà pé ó ṣeé ṣe kó lead sí òpin ayé, torí wípé àwọn kan wà lára wọn tó jẹ́ wípé wọn ò nílò àdó olóró tó máa mú kí èèyàn jóná kú, tó jẹ́ pé nǹkan máa lò ní àdó olóró tó máa fa àìsàn, tó jẹ́ pé tó o bá mí sínú lásán, tó o kàn mí sínú, eléyìí tóyìnbó ń pè ní oxygen làwọn máa lò láti fi àwọn fi ṣe àdó olóró yẹn. Tó bá ti yìn sórí afẹ́fẹ́, ẹni tó bá mí sínú, ikú ni. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ẹni tí ò bá kú lórí eléyìí tó jẹ́ oníná, ó lè kú láti eléyìí tó jẹ́ chemical weapons. So fún ìdí yẹn ń kọ́, èsì tẹ́mi lè fún ọmọ mi ni wípé ilé ayé máa parẹ́ o. Kò sí n tó ní bẹ̀rẹ̀ tí ò ní lópin. Dóò àmọ́ ìbẹ̀rẹ̀ ayé, ṣùgbọ́n àmọ́ pé ọjọ́ kan náà láyé bẹ̀rẹ̀. Ó lè pẹ́. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì sọ pé ó ti lé ní 1 billion years. We don't know, àmọ́ bóyá òótọ́ ni tàbí rọ́, ṣùgbọ́n ìdánilójú wà yìí pé n tó ní bẹ̀rẹ̀ yóò lópin. Pẹ̀lú bí ilé ayé dẹ̀ ṣe rí, ìdánilójú wà pé ilé ayé máa ṣe kí ni o, ó máa parẹ́. Láti parí ọ̀rọ̀ mi, ìwọ ni kó o wá ṣe rere. Tá a bá sọ pé kò sọ́run, ta ló mọ̀ bóyá ìkọ̀ọ̀kan nínú àwọn ayé pín ní sí, àbí ayé tí à ń dárúkọ lẹ́ẹ̀kan tí wọ́n wà lóríṣiríṣi, ta ló mọ̀ bóyá ìkọ̀ọ̀kan nínú ẹ̀ lọ́lọ́run pèsè sílẹ̀ di àwọn àyànfẹ́? Ìwọ ni kó o ṣe rere. Tó o bá wá kú, tó wá rí pé lóòótọ́ ọ̀run wà, tó o dẹ̀ ti ṣe burúkú nílé ayé, kí wá ló fẹ́ ṣe nígbà ó bá dọ̀run? Ó sàn kó o ṣe rere ní ilé ayé. Mi sọ pé kó o máa lọ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì lílọ kọ́ ni pé kéèyàn ṣe rere. Tó o bá ń ṣe rere lójú Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ mọ̀ pé ẹni yìí ń ṣe rere. Jóòbù ò lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n Ọlọ́run pè ní ẹni bí ọkàn mi. Ó ní ẹ wò ó bó ṣe ń sìn mí lótìtọ́. Ṣùgbọ́n kò sínú Bíbélì pé ó máa ń lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ó ṣe ìfẹ́ Ọlọ́run, ó múnú Ọlọ́run dùn ní gbogbo ìgbà nípa ṣíṣe àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kó ṣe, nípa ṣíṣe àwọn nǹkan tó ń dùn mọ́ Ọlọ́run nínú. So ìwọ ni kó o ṣe ní tó máa dùn mọ́ Ọlọ́run nínú. Church lílọ kọ́ ni ó máa mú inú Ọlọ́run dùn. O lè máa kú sí church kó má ṣe fẹ́ Ọlọ́run.
So I don't preach bóyá dandan kí o lọ church ẹ̀ rárá o. Ṣe n tó máa mú inú Ọlọ́run dùn, ìwọ fúnra ẹ mọ̀ ọ́. I don't need to be telling you this. N tó máa dùn mọ́ Ọlọ́run nínú, tá máa mú kí inú Ọlọ́run yọ sí ẹ ní gbogbo ìgbà, ìwọ mọ̀ ọ́. I don't need to tell you. So tó o bá ti ṣe dájúdájú, tí ayé bá tiẹ̀ máa parẹ́ tàbí tí ọlọ́jọ́ tiẹ̀ dé tó mú ẹ lọ, wàá lè ní ìrètí tó bá dọ̀hún yìí pé ò wá lásán. Èmi kàn sọ eléyìí ni o, mi ò wàásù o, mi ò preach o, mi ò ń ṣe pastor, ṣùgbọ́n ọmọ tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pé, "Daddy mi, ṣé ayé tiẹ̀ máa parẹ́?" Òun ni mo fi mú àlàyé yìí wá fún gbogbo ẹ̀yin ènìyàn pátá ká lè jọ jẹ àǹfààní ẹ̀. Opinion tèmi ni o, ìrísí tèmi ni mo fi ṣe àlàyé o. Kì í ṣe pé ó lẹ́ni tí mo quote o tàbí ó lẹ́ni tó kọ sílẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́.